N tó gbóná kutukutu ká máa tún jáde, kí àwọn tó sọ pé à ní lọ kọ́ lè mọ̀ pé kì í ṣojo ni wá o. Ọmọlúwàbí ni wá, bọ̀tí à kì í ṣojo. Mo dẹ̀ fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá ògidì, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, onílé yín kó sọ fàlejò. Ó dàbí pé sọmọ fọsọ tí gẹ̀ẹ́tì ẹ̀ wọ́n lọ gbé baálẹ̀, ìyàwó baálẹ̀ àti ọmọ baálẹ̀. Wọ́n ń wò wọ́n ṣe ń ṣá bàbá wọn pa. There was nothing they could do. Kí wọ́n fẹ́ ṣe? Wọn ò lọ́tà àbọ̀n, wọn ò ní AK-47, AK-49. Wọ́n dẹ̀ ń wo bí àwọn agbésùmọ̀mí, wọn ò tiẹ̀ mú bàbá wọn lọ, wọn ò mú baálẹ̀ lọ o. Wọ́n ṣapa, wọ́n dẹ̀ ń wò, wọn ò dẹ̀ lè sọ̀rọ̀. Nílẹ̀ Yorùbá nìyẹn o. Lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn amukumẹ́kọ, àwọn apọ̀dà olórí tó fẹ́ ká dúró pẹ̀lú Fúlàní nìyẹn. Ẹ dúró pẹ̀lú wọn. Ṣe tó bá pọkọ ìyàwó, ìyàwó sì wà. Tó bá gbéyàwó lọ, ọkọ sì wà. Lórílẹ̀ Nàìjíríà tí èmi ń jáde ní ọmọ ọdún 6 tí mò ń rìn, tí nǹkan kò ṣe mí 50, 60 years ago, òun ni Fúlàní ń wọnú ilé, ló ń wọnú ilé lọ gbé baálẹ̀, ó dẹ̀ ń ṣapa lójú ìyàwó àtọmọ níbi tó sá pamọ́ sí. They couldn't whisper, let alone shout. Wọ́n á ṣàwọn náà pa ni. Ṣé àwọn tẹ́fẹ́ ká bá gbé nìyẹn? Àwọn Fọlájù Kọ́mọláfẹ́, ẹ̀yin olówó ọlọ́lá Nàìjíríà, ẹni kò tí ì kàn yín. Èmi dẹ̀ ń sọ fún yín pẹ̀lú àṣẹ Elédùmarè bó máa kàn yín o, torí tí ò bá kàn yín, ẹ ní mọ iná tẹ fi ń jó àwọn ọmọ mẹ̀kúnnù, ẹ ní mọ iná tẹ fi ń jó àwọn ọmọ aláìní, àwọn tẹ́ rò pé ẹ̀jẹ̀ tó wà nínú veins wọn green àbí brown ni. Ẹ gbà pé red ní veins, ní ẹ̀jẹ̀ tó wà nínú veins àwọn náà. Bọ́n ṣe bí yẹn náà bí wọn, bẹ́ẹ̀ ṣe bí àwọn ọmọ ti yín làwọn tálákà tẹ́ rò pé wọn ò lẹ́nìyàn yẹn wọ́n ṣe bí ọmọ tiwọn. Ọmọ tí yín ò greater than anybody. Àánú lẹ rí gbà. Tẹ́ bá dẹ̀ ṣe àánú yẹn lò, Ọlọ́run á gbà lọ́wọ́ yín. Ó ti gbà á rí, ó tún lè gbà lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ̀ ń ṣílò o. Ẹ̀yin olówó ọlọ́lá Nàìjíríà, ẹ̀ ń ṣe ògo Ọlọ́run lò lórí yín. Àánú Ọlọ́run ẹ̀ ń tẹ́ báṣubàṣu. Níbi tí mo bá ọjọ́ orí mi dé, màá sọ̀rọ̀ sí yín. Olúwa á fàṣẹ sí. Ẹ̀yin náà kọ́ máa pàdánù o. Mi ò mọrú àdánù tó máa wá bọ̀ tí àdánù máa bá yín. Ẹ lọ́wọ́, ẹ lọ́wọ́ lọ́lá, ẹlẹ́ni connection, ẹlẹ́ni fame, kò dẹ̀ sí kankan nú ẹ̀ tẹ́ fẹ́ lò láti fi gba àwọn èèyàn yín sílẹ̀. Òṣì lẹ́ ń ṣe bí ẹran aṣẹ́wó. Ẹ̀ ń ṣe party, ẹ̀ ná 30 million, 30, 40 million. Ẹ̀ dáṣẹ́ sílẹ̀, ẹ̀ lè fún àwọn èèyàn yín lómi, ordinary running tap in the houses. Ẹ wá ń gbé Bentley, ẹ̀ ń gbé plane, plane tó lọ́run tó lè fà wálẹ̀, tó máa jóná bí gúgúrú. Ẹ̀yin òfin tí abẹ tí wígbé kọ́gbọ́n ni abẹ tí wígbé tó bá sọ fún 2 hours péré wípé èní lọ́lọ́run demand for your soul, á ní kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin olówó ọlọ́lá ọmọ Yorùbá tẹ láfọ̀n tẹ́lẹ̀ nǹkan náà, ẹ̀ ń ṣe bí ẹni pé ìlẹ̀ dára yín, ẹ máa jẹ gbani o. Ẹ fẹ́ tọwọ́ bojú ẹ̀yin Olódùmarè, ẹ máa jẹ gbani. Wọ́n ń wọlé lọ gbé ọba nígbà tó ń rí pa, wọ́n fi òkò fọ́ orí ẹ̀ ọ̀ǹtí tó fi kú. Nílẹ̀ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀rẹ́ èèyàn kọ̀ọ̀kan mú. Ẹ wálé ní DSS, àwọn olórí burúkú kan, ẹni army adviser, army whatever, ẹni Nuhu Ribadu adviser, bàbá bàbá mẹsẹ̀rẹ̀gbẹ, bàbá kọ́bọ̀rájà, bàbá rádaràda. Wọ́n ti sọ fún yín, bàbá Tinubu, bàbá Fọláṣadé, pé Nuhu Ribadu tó gbé thallium sulfate wọlé, oògùn tó ń pa èkúté, kò ń ṣe one bottle o, ó kó wá in tons. Ǹjẹ́ ẹ mú? Ó yẹ kó máa fèsì ilé ẹjọ́ ń sìn n tó fẹ́ fi thallium sulfate, àbí èkúté ló èkúté wà nù ilé ẹ̀ tó fẹ́ pa, tẹ́kùté pa wà nù ẹ̀, a million èkúté ló wà nù ilé ẹ̀, because n tó ọ̀dà yẹn tó bá máa fi pa 5 million people, kò tí ì pa èèyàn. Thallium sulfate, a dangerous chemical, tó bá bù sínú kùnú fẹ́ yan ọmọ Yorùbá, ó di gbére nìyẹn. Tó bá dì sínú èlùbọ́, ó di wá lónìí yẹn. Ẹ wá dákẹ́, gbogbo yín dákẹ́. Fẹ́mi Fálànà ó tó sùn ẹ̀ n tó fẹ́ fi thallium sulfate ṣe. Bàbá Fẹ́ Babalọ́lá, lọ́ọ̀yà emeritus, ẹ ti gbàgbọ́ SAN, níbo lẹ fẹ́ gbé lọ? Ẹ lè gbé wọ heaven o. Gbogbo title, gbogbo position tẹ́ ń fúnra yín, ibi tó máa end sí nìyí. Ìwà yín, ọmọlúwàbí yín tẹ bá ní, òun ló ń bá yín lọ. Tẹ bá dẹ̀kú sí gbogbo ìkà tí ẹ̀ ń ṣe, orí burúkú tẹ̀ ń gbé yẹ̀wò yìí, àwa gan fún yín lépè. Ìdí nìkan kọ́ ló máa jẹ́ yín nínú sàré. Ẹ̀yà wọnú grave yín, á feed on you.
Abẹ́ ìṣèlú ibi tẹ́yẹ ti ń fìdí èèyàn. Ẹyẹ fìdí Prophet Elijah, ó ń fún lóúnjẹ, kò ní fún yẹn lóúnjẹ, a máa jí ara yín ni, torí ìka ẹ̀pànìyàn nìyí. Àwa wí tán, ọmọ Nupe Ganiyu Adamu oníkọ́ fóun OPC, ìyẹn ń ṣe competition lórí burúkú pẹ̀lú Gbòho, nítorí gbà tí Gbòho ò sí ń bẹ̀ fọdún kan fọdún 2, olórí burúkú yóò jáde o. Tẹ́ pè ní kí lẹ ti pe orúkọ ẹ̀ nà? Olóhùn Gani Adams, òun anglicize orúkọ ẹ̀, ọmọ Nupe. Bọ̀tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ń tó bá ti gbé wá fún yẹn máa ń gbà. Ǹjẹ́ wo DNA ẹ, wo profile ẹ, mọ ibi tí ìyá láyà àti bàbá ńlá bàbá ẹ ti ṣọ̀wà. Ó wá jókòó sóńdó Èkìtì, olóhùn ọmọ Èkó ẹgbà, ọmọ Yorùbá ẹgbà. Ẹsẹ̀ ló mọ̀ọ́sẹ̀ lórí tán lórí àpáta. Gbogbo wọn ti follow bàbá Tinubu, oníkòmọkòtò, ọmọ Gabon, ọmọ Guinea, ọmọ bíi táwọn ọmọ bíi tán ti ṣe orí burúkú wa. Orí burúkú ni gbogbo wọn ti ṣe wa. Ṣùgbọ́n wọ́n ṣe ń gbé láwọn ọmọ Yorùbá lọ́wọ́ bẹ́ẹ̀ là ń gbà. Wọ́n sọ wá di mumunot, dìdìrín àtù, wọ́n sọ wá di go on song ẹ́ aṣọ ọmọlúwàbí ìwà, aṣọ di stupidity. Ọmọlúwàbí jẹ́ pé ó yẹ kó rí wa kó máa jó wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ kán tó gbé wá 6 6 6 6 feet away from us. Kàtẹ́ ní gbẹ́dúró bẹ́ẹ̀ wọ́n lọ́ọ́ gbọ́n gbé bọ̀ táwọn ta ló fẹ́ gbé wá létí ẹ̀ńkúlé, ta ló fẹ́ gbé sí ẹ̀ṣọ́ yá wèrè ni. A lè ṣe yẹn o, àfi ká máa rẹ́rìn, ká dìde lórí pálọ̀ wa, ká dìde nínú yàrá wa, ká fún wọn ní bẹ́ẹ̀dì wa. Tó bá sùn síbẹ̀, tó bá tún mú ìyàwó wa gan, tó bá fẹ́ bá sùn, wọ́n á bá sùn. Ṣe ni pé wọ́n ti nà wá ní tòbí, ó kún tòbí. Mo dẹ́ sọ pé ká jáwé ọlọ́fẹ́ gbéra, ká já dànù. Ń tẹ́ bá mọ̀ pé ká pé kó dànù. Mo ṣẹ̀ṣẹ̀ pé jẹ́ Jésù lé nànà pé mo kí ra mi bọnú ibú ẹ̀jẹ̀ Jésù. Mo fi odi iná, mo fi yí ara mi ká iná. Ẹni tó bá láyà kó wá wọ̀, tó bá lè kó sínú iná, kó sínú ẹ̀, wàá jó bí gúgúrú ni. Ọlọ́run fi odi yí Jerusalem ká, iná ni mo ní kó fi yí mi ká. Àwa sùn tẹ́tẹ́tẹ́tẹ́, Fúlàní ń wọlé, wọ́n ń rape, tó má tún rape, tó má tún kill, àwa dákẹ́. Ganiyu Adamu ọmọ Nupe lẹ́rù kó má gbà yín lẹ̀ nígbà tí Ìgbòho ò sí around, kò ṣe jáde kó wá proof mettle lẹ̀, kó wá proof skills ẹ̀, kó wá proof power ẹ̀. Ṣùgbọ́n Ìgbòho ti jáde sí, ó ti rí pé Ìgbòho ń lọ, òun náà wá ó ń gbẹnu sókè ẹlẹ́nu rúnrún kan fóun lóṣù 6. Ọdún 3 ti kọjá tí bàbá Tinubu ti débẹ̀ sí, ọdún 3 lọ pé, excuse me, láti ọdún 2 yẹn kò mọ ohun tó máa ṣe. Ó ń wá 2 billion. Àwa wí tó ń dagbádá, olórí burúkú. Ṣé Nupe wọn ń dagbádá ni? Gbogbo àṣà wa náà láti kólé wọn lọ́wọ́. Àwọn náà ń dagbádá, wọ́n ń dé abetí ajá. Gbogbo wọn fẹ́ di ọmọ Yorùbá, bọ̀ tí wọ́n fẹ́ pa yín. Wọ́n fẹ́ di ọmọ Yorùbá, bọ̀ tí wọ́n fẹ́ pa yín dànù. Yes, thank you, Miss Carolina. Wọ́n gba àṣà yín, ṣùgbọ́n wọ́n fẹ́ eliminate gbogbo yín, gbogbo àwọn mọ́kìrì, àwọn ọmọ àlè tó wà láàrin wa, àwọn bá wàhálà tí bàbá Tinubu tán so mọ́rù di wọn, àtẹ̀yìn ọmọ Yorùbá, ọmọ àlè tẹ́ ń fọwọ́ òsì júwe lé bàbá yín. Ẹ máa rí wọ́n o, ó máa lẹ́tìkẹ́, ó máa lẹ́tìkẹ́ fún yín. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin Yorùbá kan wà tó yẹ pé apanimáyọ̀dà nìyí. Caroline, I'm speaking my indigenous language. It's called Yoruba. It's called Yoruba. And please excuse me, let me use that language because I'm speaking to my people. I want them to hear. I don't want to speak English. Is not my language. Even though I can speak it, I don't think I need to address my people in a foreign language. Let them hear the indigenous Korokoro language, the language of heaven. Yoruba ni. It's Yoruba. Ẹ̀yin ọmọ ìyá mi, mò ń bọ̀rọ̀ bọ̀ ẹ lógún. Ganiyu Adamu jẹ́ lọ sí envy ló máa pa o. Á dẹ̀ exhibit ẹ̀ tó máa fi pa dóńbì náà tì sí wa lára. Kò ní kankan ṣe, kò ní pa Fúlàní, nítorí ara wọn náà lòun náà ti wá. Ganiyu Adamu òun sọmọ Yorùbá. Tẹ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ bá fẹ́ kẹ́ gbá gbà lẹ́tà wà ní nǹkan máa ń yẹ àwọn ọmọ Yorùbá lẹ́yìn tó bá ti sórí wa mọ́gi, tó wọ́ orí wa ńlẹ̀, tó gbé òṣùká olóòórùn ọ̀pá 6 tó gbélé wa lórí, tó ní ìsìlámù nìyí, ìsìlámù nìyí, èdè láti ẹ̀ láti wọ ìjáàbù, kẹ́ bojú, kẹ́ bomú, kẹ́ wá dàbí wèrè tó come from hell. Hell! Nígbà tẹ́ jáde ní abẹ́ ẹ̀yà yín, ṣé wọ́n fi aṣọ kọ̀kọ̀ wọ̀nyí hòhò lẹ́wà? Àwọn wèrè kan wá ń dáṣọ aṣọ wèrè sí lọ́rùn, aṣọ grave, aṣọ tó kù ń wọ̀ tó ń fi ń wé òkú, wọn ní kẹ́ wọ̀ kẹ́ fi bojú. Olórí burúkú wọn, níbo náà ti rí àṣàkáṣà? Ṣé Muhammed black black dress ni ó ń wọ̀ tọ́ni kẹ́yìn máa wọ̀ kẹ́ máa fi bojú? Ẹ̀yin obìnrin amukun mẹ́kọ̀ọ́, àpọ̀dà, àpọ̀dà níyẹn ẹjọ́, àpọ̀dà. Kẹ́nìkan bá gbé àṣà wá fún yín, Tẹ́ ẹ̀ examine ẹ̀, tẹ́ ẹ̀ ṣe forensic ẹ̀, tẹ́ gbà, òpònú ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tẹ́nì kankan lè gbé fún mi. Tí n bá yẹ̀wò lọ́tún lọ́sì, tí ò bá bá mi, máa sọ̀lù láyà ni. Kò bẹ iṣọ́, kó má bẹ iṣọ́ fún ẹ̀gbọ́n sí. Gbogbo àṣàkáṣà tí wọ́n gbé wá láti Saudi Arabia, Iran, Iraq, gbogbo ẹ̀ lọ́lẹ̀ mẹ́yìn ọmọ Yorùbá tẹ́jẹ́ mùsùlùmí lórí ẹ wá ń gbà ẹ ṣe bí wèrè. Un poco, Caroline, un poco español. Non excelente, but un poco, poquito, poquito español. Ẹ̀yin ará mi, mo fẹ́ yan fún yín tọ́ni. Kádàbù gan bá rí bó ṣe máa pa ẹ̀yin ọmọ Yorùbá fún Fúlàní, á gbọ́ àbọ̀dè fún yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Lóde ọ̀fẹ́ kí ni ọjọ́ burúkú, ọjọ́ burúkú òun ni Ganiyu Adamu yín, ọmọ nu pé ọmọ àlè tí gbogbo wọn ti rá sábẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, tẹ wọ́n ń pọ́n wọn lá, tẹ́ ń gbé wọn lárugẹ. Wọn á pa dóńbì náà ti sí yín, torí òun náà ti ń pa díẹ̀ díẹ̀ ní ọmọ Yorùbá. Ó ń pa yín, ṣùgbọ́n inú yín ń dùn. Ẹ rò pé ọlọ́gà ẹ jẹ bàbá láyà. Tí orí yín ò bá pé, pàápàá jùlọ àwọn tẹ̀sí jókòó sórí fẹ́ǹsì tẹ̀ ní àwọn Fúlàní lè fẹ́ bá lọ, ogun Fúlàní ló máa kó yín o. Àwa kan máa lọ, a máa lọ, torí pé Ọlọ́run ti pín ìlú tó ti polúṣe yẹn, a máa lọ. N tó bá wùn yín kẹsàn. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Sanwó-Olú, Sanwó ogbó, Sanwó okú. No, Caroline, I'm on this YouTube channel. Ṣé o ti rí pọ́n ní Lagos ti di drug infested state? Ṣe kọ́ rehabilitation fún wọn? Àwọn ọmọ Yorùbá ń sùn lójú irin tírẹ́nì. Ẹ kó wọn kẹ lọ rehabilitate wọn. Ẹ kó wọn sínú garden, kẹ́ni kọ́ máa gbé wédú, kọ́ máa gbẹ̀fọ́, kọ́ máa gbàlùbọ́sà, kọ́ máa gbin tòmátò, kẹ̀sí market. Ẹ cómo está? Está bien, está bien, mi amiga, está bien. Muy excelente. Gracias, por favor, gracias. Sanwó-Olú, sanwó ogbó, sanwó okú, sanwó ọ̀ràn. Ohun tí bàbá ẹ̀ bá ní kó ṣe ló máa ṣe. Ẹ láwọn derelicts, kò tẹ́ fẹ́ sọ àwọn derelicts sí assassin mọ́ wa lọ́wọ́. Ẹ sọ wọ́n di millionaire ọ̀sán gangan. Instead kẹ́ ṣí oko, kọ́ máa gbin nǹkan ọ̀gbìn, kẹ́yìn gọ́ọ̀mẹ̀ntì máa pay wọn, kẹ́dẹ̀ máa ta àti lower cost fáwọn tó bá fẹ́ rà. Ó wà l'Amẹ́ríkà, wọ́n ṣe lóúnjẹ pọ̀ o. Oúnjẹ ni mo kó sílẹ̀ yìí. Àná lèèyàn kan tó wá lóko oúnjẹ wá lóko àlùbọ́sà lóko ọmọ ní mi ò fẹ́ o, torí oúnjẹ pọ̀ nílé mi, mi ò rí mi ṣe máa jẹ mọ́. Mo wọnú dining mi, freezer mi ò ṣe é tì, fíríjì ti kún dẹnu. Oúnjẹ mélòó ni mo fẹ́ jẹ? Èmi nìkan ni mò ń dágbélé. Tí n bá ti wọ ọbẹ̀ ìjọ kìíní, ìjọ kejì, tó bá di ìjọ kẹta tí ò tán, mo dànù ni. Mo tún ti kó ẹran mi jáde. Ẹ wá ń febi pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. Ẹ̀yin wá, ẹ wá ń wọ plane, ẹ ń ra Bentley. Ọlọ́run máa san wọ́n sí mi nù yín. Tẹ máa jó, ẹ máa jó kọjá abati wípé, torí pé ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ láàánú àwọn èèyàn. Ọlọ́run máa gba á stop àánú tó ń ṣe fún mi. Ẹ rá àánú gbà lọ́wọ́ Ọlọ́run, bọ̀tẹ́ ń ṣèkà fún àwọn ẹ̀dàgbẹ́ yín, ẹ máa jẹ gbani. Èyí tí mo wá fẹ́ sọ fún yín, mo fẹ́ kẹ́ wà be careful ni o. Kẹ́ wà careful, kẹ́ wà cautious, kẹ́ wà alert. Òun làwọn olówó ọlọ́lá yín tó ń bá yín wọ bọ́ọ̀sì. Wọ́n bá yín wọ bọ́ọ̀sì, wọn ò bá yín wọ lásán o. Wọ́n wá gba ògo orí ẹ̀mí inú yín ni o. Àwíṣẹ ṣẹ́mẹ́ tó ń jẹ́ àwíṣẹ, màá sọ fún yín. Ṣé mọ bàbá tó ń pè ní Wándé Abímbọ́lá? Mo ti máa ń gbúrò bàbá yẹn ti pẹ́. Bàbá onífá, àwọn oracle ní àwọn Yorùbá traditional trado specialist ni wọ́n. Wọ́n máa fẹ́ mú yàn pa láàrin ìṣẹ́jú 2, kò pẹ́ wọn tọ́lọ́run bá gbà fún wọn. Wọ́n láwọn iṣẹ́ wá wọnú public transport. This man can afford Bentley o, ó lè afford limousine. Kí ló ń wá nínú public transport? Ẹ wá rò pé humble, ṣé humility nìyẹn? Ẹ jẹ́ ń já yín sí, ẹ jẹ́ kí n já yín sí. Bàbá yín Wándé Abímbọ́lá, àwọn alágbára nínú fá, ọwọ́ àwọn náà ò mọ́ o, ọwọ́ wọn ò mọ́ o. Màá sọ yìí tí mo gbọ́ nípa bàbá yìí ọdún 12, ẹbí ọdún 12 sẹ́yìn. Bàbá yìí ní cousin or nephew tó fẹ́ ṣáájò fún, ó fẹ́ ṣáájò fún. Ájò kí ló fẹ́ ṣe? Ájò àṣegbé. Ǹgbà tọ́rẹ́ mi yìí sọ fún mi, mo sọ fún pé kò sí nǹkan tó jẹ́ àṣegbé, àṣepamọ́ ló wà. Níjọ́ tó bá yá, Ọlọ́run alágbára lóde ọ̀run á tún fùrọ̀ onítọ̀hún, afẹ́fẹ́ máa fẹ́, a máa rí ìdí adìẹ wọn. Nígbà tí bàbá ìfẹ́ ṣáájò mi ní kó má ṣáájò o, torí àwọn òbí wa náà máa ń ṣe, wọ́n á sín gbẹ́rẹ́ kìnnìkan kìnnìkan.
Ṣùgbọ́n nígbà tí bàbá yìí máa ṣáájò, ṣe mọ́ tó ló fi ṣáájò fún cousin ní ọkùnrin tó ń bọ̀ lamẹ́ríkà, private party obìnrin. In other words, wọ́n máa pa obìnrin yẹn nìkan tó mú private party. Ṣé gbọ́n tí mo wí fún yín? Àwọn bàbá kan á láwọn wọnú mọ́tò, àwọn humble, wọn humble nothing, wọ́n wá collect ògo orí yín ni. Torí náà, tẹ́ bá wà nínú bọ́ọ̀sì, ẹ̀yin ọmọ ìyá mi ni mo bá sọ̀rọ̀, tẹ́ bá wọnú bọ́ọ̀sì tó lọ́wọ́ olórí burúkú kan bá lóun wọbẹ̀, òun fẹ́ ṣọ̀pọ̀ òun àìwọ̀n bù bọ́ọ̀lẹ̀, ó fẹ́ gbògo yín ni o. Ó fẹ́ kàtì àlámọ̀rí yín, ó máa fi sínú àpò. Lọ́sàn-án lọ́sàn-án yìí, mo sì rí ọmọbìnrin tó lò tó gba nǹkan ọmọkùnrin tó dẹ̀ gbé fún ẹ tó wà nínú mọ́tò. Ṣùgbọ́n Ọlọ́run wá ṣe é, obìnrin alágbára tó lágbára ju òun kankan lọ, ó sọ fún pé tó o bá dáhùn tó gbà lára ọmọkùnrin yìí, òun àwọn ẹ̀ lè mú. And ibi tágbára wà, ibi tágbára èèyàn kan ti parí sí níbi tẹ̀lómi ti bẹ̀rẹ̀. Ó dá padà o. Ọmọkùnrin tó gba nǹkan lára ẹ̀gán òmò kan ti gba nǹkan, wọ́n ti gba kòló, wọ́n ti gbọ́ lóòótọ́ ẹ̀. Ó jẹ́ torí pé ó ti disappear, kò mọ ohun tó máa sọ mọ́, ló ń sun rárá. Ẹ rò pé àkọ́kọ́ mú amúfọ̀tí fún lady yẹn. Ẹ why did you do this? Ìwọ ọmọ tó fọ́yìn, kí ló dé tó mú nǹkan ọmọkùnrin mi? Ọmọbìnrin tó rí nǹkan tó ṣẹlẹ̀, tóun náà lágbára tó ju tiẹ̀ lọ, ló sọ fún pé dá padà. Yẹ́sì mi bá ń sí bí wàá ṣẹ́gbẹ́, dá padà. Ẹ̀yin ọmọ ìyá mi, agbára ju agbára lọ o. Agbára bàbá lókè ṣìnà, agbára tẹ́mi mọ̀ pé agbára ńlá, ṣùgbọ́n ó dá padà o. Ó dá nǹkan ọmọkùnrin yẹn padà. Nítorí náà, tẹ́ bá ń rí àwọn olówó yín tó ń lówó, tó ń lọ́lá, tẹ́ ẹ̀ bá mọ bí tẹ́ ti rí, bẹ́ẹ̀ bá gba díẹ̀ nú ẹ̀ lọ́wọ́ wọn, ẹ ti ta nǹkan tó tóbi, nǹkan tó gbàǹgbà. Wọ́n ti gbògo orí yín. Wọ́n láwọn fún yín 50,000, 100,000. Wọ́n ń pè fálámọ́ yín ni o. Wọ́n ti ra ògo yín. Mo rántí bàbá tó wà ní Mountain of Fire Miracles nsìn nígbà tó wà ní ayé. Ọmọ tó lọ sọ lórúkọ níjọ́jọ́ 8, gbogbo ògo orí ọmọ yẹn ló kó. Bí i 12 years later, òun ti wá di ọmọ Ọlọ́run. Ó rí ọmọ yẹn lórí bíríìjì tó ń tọrọ bára, ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Àwọn ẹlẹgbẹ́ ẹ̀ ní kí ló dé tẹ̀ ń sunkún? Ó bá ṣàlàyé, ó lọ́mọ tẹ́rí yẹn, òun lòun kó ògo orí ẹ̀. Ògo méje ló wà lórí ọmọ yẹn, ní ògo tó dolówó, tó máa dọlọ́lá, tó máa dẹni tó máa mọ̀ ní gbogbo àgbáyé. Bàbà bàbà ó kó lọ, ọmọ ti dolòṣì kalẹ̀, òun dẹ̀ ti gba Ọlọ́run. Torí náà mo ṣe sọ pé tẹ bá rò yí pé àwọn olówó ọlọ́lá yín nífẹ̀ẹ́ yín, wọ́n fẹ́ jayé yín mọ́ tiwọn ni, wọ́n á gba ayé yín, wọ́n á gbé fáwọn ọmọ tiwọn gan. Ẹ jẹ́ kí orí yín kó pé. Tí ò bá pé, ẹ wá bí tẹ sọ sí. Tó bá sun ẹ fọmọrogùn jí. Torí àwọn olówó ọlọ́lá, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá tó fẹ́ kọ́ pé àwọn ọmọ tálíkà ẹrú àwọn lọ́fẹ́ kan ṣe, wọ́n ń ra ògo wọn, wọ́n ń gba ògo wọn lọ́wọ́ wọn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n ń gba ògo, wọ́n ń ra ògo ọmọ tálíkà, torí pé ó rí pé Ọlọ́run nífẹ̀ẹ́ ọmọ tálíkà mi, ó sọ di olówó ọlọ́lá, kò tún fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ ṣọ́ra, ẹ̀yin ọmọ ìyá mi. Tẹ́ bá wọnú bọ́ọ̀sì pẹ̀lú olówó ọlọ́lá ọlọ́lá kan, kẹ́ ẹ mọ̀ pé kò wá lásán o. Ó wá kógo ẹ̀yin ọmọ kóòtù òjire tọ́lọ́run fẹ́ gbàdúrà ẹ̀ ní. Wálé Ẹdùn, congratulations. Èmi kọ́ ló ti ń fọwọ́ ló ń kọwọ́ bọnú cookie jar. Wọ́n ní bàbá ẹ̀ ó ti lé ẹ. Ṣé bọ́lá gbé ẹ lọ sí London náà, lọ sí kìngbà kan ni ó lọ tọ́jú 325 billion tó gbà, tó lóun fún àwọn èèyàn ní 25,000. Ó ò tí ì fún wa ní list àwọn tó fún ní 25,000 yẹn o. Wálé Ẹdùn, ẹnu ẹ dùn, ẹnu òkúrọ̀ ń ṣẹ̀jẹ̀, ẹnu ẹ dùn. Wálé, mo ti mọ̀ ẹ́ ti pé when I was in First Bank, tó bá bá wọn ṣe májà tó ṣe gbá, ìwọ gan wàá kó more than 800 million, wàá kó lọ. Ńbò ló ń kó lọ? Ó máa yí kó aná níjọ́ kan, ó máa da gbogbo ẹ̀ sílẹ̀. Ilé tẹ fi tọ́mọ yín, èrè ló máa wó. Ó máa yí kó aná níjọ́ kan, ó máa da gbogbo ẹ̀ lẹ̀. Ó máa débodè níbì kan, wọ́n ní bàbá Tinubu lé ẹ, ó sì ní billions, wàá tún kẹsẹ̀ bọ́ bòmíì. Fẹ́mi Gbàjàbíàmílà màmá ó sì ìwọ ní káwọn APC máa lọ da ADC rú. Ìwọ ayé ẹ̀gán ti bà, ó ti pọlúṣọ pẹ̀lú ètè pọ̀npọ̀n rí mọ̀mọ́ tó gbé sẹ́nu, ètè pọ̀nmọ́ tó gbé sẹ́nu, ìsọkúsọ ló fi ń tu. Ẹ̀yin táyé tọ́lọ́run ti ba ayé yín jẹ́ tẹ́ẹ̀mù. So ìwọ ni stooge bàbá Tinubu tó fẹ́ ba other parties jẹ́. Gbogbo yín ní other parties náà, nǹkan kan náà nìyẹn. Ó tẹ́ yín lọ́rùn bí Nàìjíríà ṣe polúṣọ yẹn, ṣùgbọ́n máa kàn yín, ó máa kàn yín ju àgbò lọ. Ẹ jẹ́ bàbá láyà. Every one of you tẹ́ determine pé sẹ́ ẹ fẹ́ lọ, ẹ tẹ̀lé jẹ́ ká lọ. Mo ní bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, orí Nàìjíríà wọn, Nàìjíríà lẹ́yìn máa kú sí. Àwa máa lọ, àwa máa lọ. Tọ́lọ́run bá mú yín lọ, táwọn ọmọ yín bá wà, á máa sọ pé ìyá Làwálì Ìyá Lawal sọ bẹ́ẹ̀. Orí ilẹ̀ Nàìjíríà lè máa kú sí tẹ̀wá máa lọ. Gbogbo ohun tó bá wù yín, òun ní kẹ́ lọ ṣe. Kí n tó máa lọ, kí n tó máa lọ, ẹ̀yin youth ọmọ Yorùbá, ẹ súnmọ́ mi. Ṣé ìwà òǹkọ́lọ́ọ̀sì ni àbí tramadol lẹ́gbẹ́jẹ tí ẹ̀ ń wùwà bẹ́ẹ̀ tó ti ṣépè fún? Ẹ̀yin youth Yorùbá, mo ní kẹ́ súnmọ́ mi. Grandma ni mí, grandma ni mí o, grandma. Mo ní ìtótó yín, mo ní ìtọ́jú yín lọ. Mo ń bá yín sọ̀rọ̀, ẹ lọ́rọ̀ gùn. Ó dàbí pé wọ́n ti lẹ okùn tòbí, wọ́n ti là á mọ́ yín lórí. Wọ́n lẹ ń bọ̀ láti ibi ìpàdé, ẹ wá wà ní bọ́ọ̀sì foreigner, just like wọ́n ṣe ń lé Alex Baba, just like wọ́n ṣe láwọn ò fẹ́ McDonald tó ń jà wìrìwìrì nítorí ọ̀rọ̀ wa kò kàn wọ́n o. Foreigner ni wọ́n o. Wọ́n wá lọ sọ fún ẹ̀yin yóò ti wá pé kí ló ń dunnú alákọ̀ọ́rí yín tẹ́jẹ́ custom tẹ́lẹ̀ ní àárò. Àwọn tó ń pa yín lẹ́ ń jà wìrìwìrì fún tó yẹ kẹ́ dìde. Wọ́n lè máa gbà mọ́ foreigner yìí mà ní. Wọ́n máa lẹ̀ ẹ máa fẹ́ lu foreigner yìí mà ní. Ẹ̀yin youth, ṣé kò lọ́ọ̀sì tẹ́ mu yó ni àbí tramadol tó yẹ kẹ́ wà sóbà nígbà tó ń sọ tó dàbí pé wọ́n ti àwọn àgbàlagbà Yorùbá wọ́n ti fi àìlóòótọ́, I accept, I receive ẹ̀, wọ́n ti fi bá yín o, wọ́n ti fi ṣépè fún yín o pé kẹ́ má gbọ́ òtítọ́ sétí, kẹ́ má fẹ́ gbọ́ òtítọ́ tó máa gbé yín kúrò ní ìgbèkùn. Wọ́n ti ṣèyẹn mọ́ àjò fún yín. Wọ́n lè fẹ́ na foreigner yẹn yìí pé kó gbẹ́nu ẹ̀dákẹ́ lu yín ni, ẹ jẹ́ kó pa wá tó wọ́n fẹ́ pa wá, kò sí ìtókàn yín. And you are right o. Àwọn bàbá yín, àwọn bàbá yín, bàbá bàbá mẹ́rẹ̀gbẹ́, àwọn bàbá tí pain, bàbá tí chaos, tí calamity, tí genocide á pa yín. Wọ́n tẹ̀ ní blink an eyelid nítorí pé kíni? Wọ́n ti gbé ayé wọn fún ṣètánì. Ṣètánì ló ń bá jayé. Tẹ́bá wálé ẹ̀kíà, wọ́n á fi ayé yín, wọ́n á sọ ayé yín di pangolo, wọ́n á sọ yín di àgbàdo núgò tó máa mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Ẹ̀yin ò fẹ́ enjoy life ti yín, but àwọn ọmọ wọn, wọ́n ń fi 340 million, wọ́n fi ń ra aago sọ́wọ́, ẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ jẹ́ kó rí yín pé o, ẹ wálé ayé láti wá ṣoríire tiyín ni. Tẹ́ bá tẹ̀lé àwọn bàbá olórí burúkú wọn, wọ́n máa polúṣọ ayé yín ni. Tẹ́ ń jùrù dí election ti fẹ́ súnmọ́lé, wọn wá kọ́ bẹ àtàdálẹ̀ yín lọ́wọ́. Àwọn ọmọ wọn wà London, àwọn ọmọ wọn wà Australia, àwọn ọmọ wọn wà ní Canada. Wọ́n ní kẹ́yìn jáde kí wọ́n lọ pààyàn fún wọn. Ẹ wá orí yín tó bá pé lọ́rùn yín, tí orí yín bá pé lọ́rùn yín, tẹ́ ẹ jókòó sílé, kẹ́ máa pé Ọlọ́run, kẹ́ máa pé Ọlọ́run lé wọn lórí pé Olúwa bá wọn mú ọkọ mbẹ. Àwọn tó fẹ́ pa wá, tó fẹ́ fi wá jayé yìí, bá wa mú ọkọ mbẹ. Etí yín gan á le. Á gbọ́dọ̀ fẹ́ yín náà o. Tẹ́ ẹ bá ṣe nǹkan tẹ́ fẹ́ tó yẹ kẹ́ ṣe. Mo ń sọ fún yín o, grandmother, mo ti di grandma sí yín o, mo ti di 70. Tí ìbá lè bí yín lọ́mọ, màá jẹ́ gbọ́n mọ́ mi yín o. Ẹ jẹ́ kí orí yín kó fa ipò kẹ́ dìde, kẹ́yẹ́ sẹ̀sùn dátọ́, kẹ́yẹ́ mọ̀mọ́kọ́mọ́. Fight for your nation, Yorùbá nation, Odùduwà dynasty. Àwọn ọmọ tí ò tó yín bíbá yìí, tẹ́ bá bá wọn wí kíláàsì lásán, wọn á dìde, wọn sọ tẹnu wọn. Ọmọ ọdún 10 nìyẹn. Èyí tó ti 30 wà nù yín, èyí tó ti 40 nù yín. Ọlọ́run ní jẹ́ kẹ́ ta lóṣì. Àwọn ọmọ ọdún 10 ń dìde. Tíṣà ni mí, mo teach elementary, mo teach secondary. Tẹ́ bá sọ tí ò jẹ́ tiwọn fún wọn, wọn á máa quote constitution fún yín. Ẹ̀yin wá ń ṣọ̀ṣì bí ẹran ṣẹ́wọ́ ẹ̀ tí ẹ̀ mọ́ tó wà nínú constitution olórí burúkú tí Abdulsalam tó gbé kalẹ̀ lẹ́yìn lórí, tí bàbá Ọbásanjọ́ tó pọ̀n sẹ́yìn. Ẹ̀ mọ́ tó wà ń bẹ̀ torí tó máa ní ẹ fẹ́ gba passport lẹ́nìí, tó ní kẹ́ gbà ní 200,000, olórí burúkú kan á tún ní kẹ́ lọ tí wọ́n mú 50,000 wá kó lè tètè jáde. Ẹ̀ mọ́ right yín. No wonder táwọn olórí burúkú tó ń fokùn tòbí, tó ń fi oúnjẹ, tó fi ń nà yín. Ẹ wake up! Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ wake up kó tó wà too late. Ojoojúmọ́ ni mo ń pariwo fún yín o, torí pé kí ni? Mi ò fẹ́ kí ẹ̀jẹ̀ yín kó wà lórí mi àbọ̀wọ́ mi. Mo ń parọ́kọ̀ fún yín. Tẹ́ ẹ̀ bá dìde kẹ́ ṣe tarantẹ́sà, kẹ́yìn náà múra sílẹ̀ pé tó bá dé kó máa bọ̀. Fúlàní á fi yín ṣe súyà, á gálùbọ́sà, á gé tòmátò, á fata gúngún sí àrùn yín wómúwómú. Mi ò ní kọ́ tiẹ̀ o, mi ò ní ṣùgbọ́n kọ́ tiẹ̀. Ojú ogun lẹ wà ní Nàìjíríà already, bọ̀ tí ẹ mọ̀ Mike Arnold wà ní capital lẹ́nìí, ó yẹ ká lọ meet ẹ̀, but ó wà under pressure and rather than pé ká wá meet face to face lọ́la, ká ṣe Zoom, especially nítorí pé mi wà ní 24 hour prayer lẹ́nìí, kàn jẹ́ ká ṣe lọ́la. Ṣé àìfi ìpè yẹ kí n máa sùn, kí n kàn máa jẹun, kí n máa gbá yùngbàyùngbà lórí ilẹ̀ Amẹ́ríkà tí mo níná, tí mo lómi, tí mo lóúnjẹ, tí mo ní mọ́tò, tí mo lọ́mọ, tí mo rán ọmọ mi, tí mo rán àwọn ọmọ mi, kí n gbẹ́nu mi dákẹ́? Omi ì lè gbẹ́nu dákẹ́.
A purpose, I have a mission. Nítorí náà lọ́lọ́run ṣe dá mi sí láti ogún, almost 26 years tí mo ti ń sick. Àlọ́ ò tí ì lè lọ. Mo nídìí ẹnu ẹ, ẹnu mi lọ́lọ́run nídìí o. Kò sí nǹkan kan lára mi tí tó wà yìí that is sacred kankan. Ẹnu mi yìí, Ọlọ́run fi àṣẹ sí. Mo pàṣẹ lẹ́nìí bí ọmọ aláṣẹ tẹ́ gbogbo ẹ̀yin tẹ́ láàní lọ, tẹ́ ń dààmú àlámọ̀rí wa, tẹ́ ń pa àwọn bàbá nínú oko, tẹ́ ń rape àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa. Mo ní lẹ́nìí Wednesday, April 22nd, àbí gbogbo yín lèmi máa polúṣọ one by one, one by one. Lọ́lọ́run máa mú ẹ̀yìn àṣẹbí yìí lọ. Ó máa rí bẹ́ẹ̀, kò tún ní yí padà. Mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi gbò gbogbo ẹ. Bẹ́ẹ̀ bá jẹ́ ẹ kúrò ní billionaire kẹ́ni trillionaire, tẹ́ bá láàní lọ, tẹ́ bá lẹ fẹ́ joyè Màtàwálè, Núrù Rìbáàdù, Gúnmi, bàbá wèrè Gúnmi, tẹ́ bá lẹ fẹ́ di Kazeem Shettima kan, Olúwa máa mú yín lọ one by one ni o. Ẹ máa yàgò lọ́nà fún wa. Ògiri Jẹ́ríkò wó fún àwọn ọmọ Ísírẹ́lì. Tẹ́ bá jẹ́ ògiri, tẹ́ dúró gidigba, tẹ́ láàní lọ, Olúwa wó yín mọ́lẹ̀, àwa kọjá lọ, àdè máa kọjá. Tẹ́ bá jẹ́ omi òkun pupa, Olúwa la ọ̀nà sáàrin omi òkun pupa fún wa, àwa kọjá. Tẹ́ bá kọ́ síbẹ̀, ẹ máa rì tí ayé máa fi parẹ́ ni. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nu mi ẹ̀ wá láti wá bẹ́yìn ẹ̀yin ìkà wá bá yín rẹ́rìn. Ẹ̀yin ọmọ Yorùbá ni mo fẹ́ kẹ́ jí kórìí wa kó pé ká dìde ńlẹ̀, kẹ́yẹ́ sàsùndàtọ̀. Wọ́n ti gba Friday lọ́wọ́ yín, wọ́n ti gbé Sunday lọ́yìn lọ́wọ́. Ẹ wá ń ṣe bí amukun mẹ́kọ̀ọ́ dìdìrín àtù mùmú náà tù. Ẹ wá lọ́mọ Yorùbá ní. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá, ọmọ aládé, ọmọ ológo ni yín. Ẹ fi ògo àti iyì àti òye kẹfì wọn. Ìyẹn ni màá tó mọ̀ pé ọmọ Yorùbá gidi ni yín. Èmi ni ti yín tòótọ́ o, mi ò yí padà. Agbára ti mo ti àgbò tó fọyìnrìn ni mí. Mo ti fẹ̀yìnrìn, mo lọ mú agbára wá látòdì ọ̀run. Ẹ rí wọn ẹ, ẹ̀yin olówó ọlọ́lá àti pásítọ̀ ni àti bíṣọ̀bù ni tẹ́dákẹ́mi ni mẹ́nẹ́ tó ń pojúlówó ọmọ Yorùbá, tẹ wá ń ra plane, tẹ́ ń ra Benz, tẹ́ ń ra Bentley at the expense of the life of your people. Ẹ máa jẹ gbani. Ẹ jọ, ẹ kóra yín síta sọ̀hún. Mo ń lọ sórí prayer line mi, màá tún padà tí n bá ráyè. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ dìde, ẹ dìde, kẹ́ ẹ má ṣe bí amúkú mẹ́kọ̀ọ́. Olúwa ti fún wa ní gbogbo gbogbo tó máa fi ṣayé lọ́lọ́run fún wa, ṣùgbọ́n a fẹ́ rí mọ́lẹ̀, a fẹ́ máa ṣe bí akí dánidání. A kì í ṣàrìndì tá a bá jọmọlúwàbí ìyẹn omi ìpòrí wa o. Torí rẹ̀, dìde ẹ̀yin ará mi, ẹ bá mi pín lógún lọ́gbọ̀n, ẹ pín kó dọ́dọ̀ bàbá bàbá fẹ́ Babalọ́lá, ọ̀dọ̀ Fẹ́mi Fálànà, alákọ̀rí elétè tìrìpì tìrìpì, Fẹ́mi Gbẹ̀jàbíàmọ́ ṣì Gbẹ̀jàbíàmọ́ yà. Sanwó-Olú máa ṣe bí dàda ń dídí. Ẹ ti sèkó, ẹ ti sọ di close center. Ẹ kọ́ hospital, ìyàwó tiẹ̀ doctor. Ẹ kọ́ rehabilitation center. Ẹ fi 100 acres kẹ fi ṣe farm, kẹ kó àwọn ọmọ tó mú kò lọ́ọ̀sì síbẹ̀ kọ́ àríṣẹ́ ṣe bí orí wọn pé ẹ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, ẹ ń jí owó. Ìwọ lè fún bàbá Tinubu ní 213 billion fún alphabeta, kò ní better fún ẹ. Kí ni bàbá Tinubu ti ṣe fún ẹ ń sìn tó better Lagos State? Bàtọ́ tẹ̀ yẹ pé Lagos State kan níwọ̀n náà ti wá, ẹ kàn ń náwó Lagos State bàṣubàṣu, ẹ̀ ń tẹ̀ èèyàn mọ́ àlè. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yin ará mi, ẹ bá mi pín kó kárí ilé kó jókòó. Máa dúpẹ́ lọ́wọ́ yín. Ìyá Lawal ló ń sọ̀rọ̀ o, Dr. Wunmi Lawal. Màá tún máa rí yín. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá. By the authority, by the dynamic power in the resurrection of Jesus, màá máa bá yín. A ní ṣèdánù o, a ní kú sóko wa jẹ.
Farm.
Bó ṣe máa rí fún wa nìyẹn lágbára Jésù.
Ah, ó ti rẹ̀ mí, ara mi ò lè mọ́, ara mi ò ṣe mọ́.
Ẹ ṣé wẹ̀yìn o.
Mo ń sọ fún yín, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé tuntun ẹ̀dànù ara yín máa le. Ẹ mi ò lè ṣe dáadáa mọ́. Mi ò ẹ mi sọ fún yín pé ẹ má sọ bẹ́ẹ̀, ẹ stop sọ bẹ́ẹ̀, ẹ máa gbádùn ara yín dáadáa. Ẹ̀yin tẹ́ bá wá nídìí lace, mo máa ṣe bìkan tí màá máa kó àwọn sample àwọn lace yẹn sí, because wọ́n ṣaṣọ tí mo kàn lè máa tú anyhow. So màá sì ṣe hanger kan tó máa sún mókè dáadáa, tí ò ní jẹ́ kó máa wọlẹ̀ sálẹ̀, ò ní lè dọ̀tí, so that màá máa fi ṣe àwọn sample lace wa náà sí bá ṣe ṣe sample àwọn eléyìí màá máa ṣe sí. So ẹ̀yin tẹ́ bá need àwọn kaftan búbù tó fine, tó jẹ́ lace, ẹ need the white lace, mix colour, ẹ pè mí, gbogbo ẹ wà available. Àwọn lace mi, àwọn lace tó yẹ kó tẹ́ bá ra báyìí, ẹ máa like wọn gan. Òun làwọn ọjà tí mo ní. Tó bá dẹ̀ jáṣọ náà ni àǹkárá, àdìrẹ, àwọn fáfáì style, ẹ pè mí, àjọṣe video call, máa display wọn fún yín. So bí gbogbo ẹ ṣe jẹ́ nìyẹn. Dẹ̀dẹ̀ yìí tẹ́ bá fẹ́ ra oúnjẹ, ẹ̀yin mummy mi, ẹja ti dé o, ẹja tuntun ti dé o, ẹja gbígbẹ òpòròkò, stockfish is available.
Is available. Gbogbo ẹ tuntun ti wà o. Mo tún ti load ọjà wọlé o. Ọlá omi tó há ní ẹnu bíjọ́ mélòó ni ò jẹ́ kí n display àwọn ọjà tó tún ṣẹ̀ṣẹ̀ dé. Mo kàn ra kó wọlé síbẹ̀ pé wò ó. But now ara ti ṣe kí ni, ó ti ṣe, voice ti clear padà. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá ra ọjà, ọjà tuntun ti wà yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ má di pé Lady K ò tí ì lọ́jà tuntun, kò tí ì display ni ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ọjà wà, ẹ wá ra jà ìdíwọ́ ayé tí ẹ ṣeun. Ẹ máa gbàgbé láti bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment. Gbogbo ẹ̀yin Lady K, mo fẹ́ rajà, máa pè ẹ jọ, ẹ pè mí o. Ẹni nìkan ṣe lé ayé yín o, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ bá mi pín wọ̀ gbogbo ayé lọ bìsàbìsà, ẹ bá mi bò wìtì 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 wìtì, kẹ́ẹ̀dẹ̀ wá bá mi rajà mi wìtì wìtì. Ẹ̀yin náà ní wọ́wọ́ tì, ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ṣé gan.